Agboola Ajayi ló yege nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ PDP londo. Èyí lohun tó wáyé níbẹ̀. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ rí ní sáà kínní olóògbé Rotimi Akeredolu, Ọ̀nàrẹ́bù Agboola Ajayi ló wọlé nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party tí wọ́n dì lọ́jọ́bọ́ tosidee, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2024 yìí. Alága ìgbìmọ̀ ẹlẹ́ni méje tó ṣètò ìdìbò ọ̀hún, Ọ̀gbẹ́ni Lawrence Ewhrudjakpo, ló kéde Ajayi lẹ́yìn tó fẹ̀yìn àwọn olùdíje mẹ́fà yòókù balẹ̀ pẹ̀lú ìbò 264, 264 tí òun nìkan ní. Láti bíi aago 8 àárọ̀ làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party ti ìpínlẹ̀ Ondo ti ń péjọ sí gbọ̀ngàn àṣà ìgbàlódé Dóòmù tó wà lágbègbè Alágbàká nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti ṣètò àti yan olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ wọn nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ ọ̀hún. Àwọn tó wá láti ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ondo nìkan ní ẹgbẹ́ PDP náà fààyè gbà láti kópa nínú ètò ìdìbò abẹ́lé náà. Àwọn méje tí wọ́n gba fọ́ọ̀mù láti díje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP ní igbákejì gómìnà tẹ́lẹ̀ rí, Ọ̀nàrẹ́bù Agboola Ajayi, kọmíṣánná fọ́rọ̀ àyíká lásìkò ìṣèjọba Dókítà Olùṣègùn Mímíkò, Olóyè Olúṣọlá Ebiseni, kọmíṣánná fọ́rọ̀ ìfitónilétí nínú ìjọba olóògbé Olùṣègùn Àgàgù, John Mafo, ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá fún ẹkùn Ẹsẹ̀-Odò àti Ìlàjẹ nígbà kan, Ọ̀nàrẹ́bù Kọ́ládé Akínjọ, Bámidélé Akíngbóyè, Akínwùmí Harrison àti Bọ̀sùn Àrèbùwà. Ìlànà ṣíṣe àmúlò àwọn aṣojú indirect primary lẹ́gbẹ́ PDP fi ṣètò ìdìbò abẹ́lé tiwọn. Àwọn délígéètì bíi 627, 627, ni wọ́n ti múra wọn sílẹ̀ láti yan olùdíje tó bá wù wọ́n nínú ètò ìdìbò abẹ́lé náà. Ní ìbámu pẹ̀lú àtẹ̀jáde tí alūkkóró ẹgbẹ́ ọ̀hún, Kennedy Ikantu Peretei, fi síta ṣáájú kí ètò ìdìbò yìí tóó wáyé, ó ní ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa, Lawrence Ewhrudjakpo, jẹ́ alága fún ní àwọn aṣáájú ẹgbẹ́ orílẹ̀‐èdè yìí yàn láti ṣètò ìdìbò ọ̀hún. Nǹkan bíi aago 10 àárọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ìforúkọ-sílẹ̀ àti ṣíṣe àyẹ̀wò fínífíní fáwọn délígéètì tó fẹ́ẹ́ kópa. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ ètò ìdìbò ọ̀hún, Ewhrudjakpo ní kò ní í sí awúrúju nínú ètò ìdìbò náà rárá. Ó ní ó dá òun lójú pé gbogbo àwọn olùdíje méjèèje ni wọ́n ti gbáradì fún ètò ìdìbò ọ̀hún, tí òun kò sì ní í gbọ́ láti ibikíbi pé ẹnìkan ti juwọ́ sílẹ̀ fún ẹlòmí-ín. Ewhrudjakpo ní àdéhùn àwọn ni pé gbogbo àwọn olùdíje gbọ́dọ̀ gba kámú kí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni tó bá yege lẹ́yìn ètò náà kó bàa lè ṣeé ṣe fún ẹgbẹ́ PDP láti rọ́wọ́ pọ́nlá nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nínú oṣù kejìlá ọdún yìí. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í pe àwọn aṣojú náà wọlé láti ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Àkókò ni wọ́n ti bẹ̀rẹ̀ ìdìbò ní nǹkan bíi aago 4 kù ìṣẹ́jú 12 pẹ̀lú àwọn délígéètì 39 tó fẹ́ẹ́ dìbò. Àwọn 31 láti àríwá ìwọ̀ oòrùn Àkókò, 44 ní ti gúúsù ìlà oòrùn Àkókò, àwọn 43 ni wọ́n dìbò láti ìjọba ìbílẹ̀ gúúsù ìlà oòrùn Àkókò, 37 níjọba ìbílẹ̀ àríwá Àkúrẹ́, tí ti gúúsù Àkúrẹ́ sì jẹ́ 24. Agboola Ajayi ló ṣáájú àwọn 31 tí wọ́n dìbò láti ìjọba ìbílẹ̀ Ẹsẹ̀-Odò. Àwọn délígéètì 31 ní ti Ìdànrè, àwọn 37 láti ìjọba ìbílẹ̀ Ìlàjẹ, 30 láti Ilé-Olùjì Òkè-Igbó, ìjọba ìbílẹ̀ Ìrẹ̀lẹ̀ 31, Òkìtìpápá 39, Ìlà Oòrùn Ondo 31, Ìwọ̀ Oòrùn Ondo 37, Ọ̀sẹ̀ 37 pẹ̀lú ìjọba ìbílẹ̀ Ọwọ́ níbi táwọn aṣojú 24 ti dìbò. Aago 5 kù bíi ìṣẹ́jú 5 gééré ni wọ́n parí ìbò dídì. Àpapọ̀ iye àwọn aṣojú tó dìbò jẹ́ 621. Lójú ẹsẹ̀ ni wọ́n sì ti bẹ̀rẹ̀ ìbò kíkà. Ọ̀nàrẹ́bù Agboola Ajayi ló ṣe ipò kínní pẹ̀lú ìbò 264, 264. Akínjọ Kọ́ládé Victor tó ní ìbò 157, 157, gba ipò kejì. Olúṣọlá Ebiseni.
Tó ní ìbò 95 ṣe ipò kẹta. Akínwùmí Harrison ló ṣe ipò kẹrin pẹ̀lú ìbò 64 tó ní. Akíngbóyè Bámidélé tó ní ìbò 24 wà nípò karùn-ún, tí Mafor John sì ṣe ipò kẹfà pẹ̀lú ìbò 9. Nígbà tó ń kéde àbájáde ètò ìdìbò ọ̀hún, Èrújàpọ̀ ní àwọn délígéètì 661 ni wọ́n dìbò, ìyẹn àwọn mẹ́ta mẹ́ta láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Ìbò méjì ló ṣòfò, léyìí tó mú kí gbogbo ìbò tó wọlé jẹ́ 661. Níwọ̀n ìgbà tó ti jẹ́ Ajayi ló ní ìbò tó pọ̀ jù lọ, ó ní òun nawọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bíi ẹni tí yóò ṣojú ẹgbẹ́ PDP nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 yìí. Ajayi nínú ọ̀rọ̀ tirẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn rẹ̀ àtàwọn tó ṣètò ìdìbò náà fún àkóyawọ́ wọn láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ó wáá rọ gbogbo àwọn tí wọ́n jọ díje láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun kí ẹgbẹ́ PDP lè rọ́wọ́ mú nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.